Ṣẹlẹ̀ sí ìṣípò ní, ìṣípò ní, ìṣípò ní ooo. Ìṣípò, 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 ìṣípò. Ọ̀rọ̀ ayé yìí ò yé mi. Ọ̀rọ̀ ayé yìí ò yé mi. Ohun tó kọjú sí mi, ẹ̀yìn ló kọ sí ẹ. Ìṣípò ní, ìṣípò ní.
Ọ̀gá, mo like irú fáyà yìí.
O gbádùn fáyà mi.
Ọlọ́run bá.
O gbádùn fáyà mi. Ṣé pé mo wọ ọbẹ̀ gan? Mo wọ ọmọ rí mọ̀mọ̀. Ìwọ náà fẹ́ ya kẹ́nu mọ̀. Wọ́n máa ń ròyìn.
Àyà mi ti já. Bẹ́ẹ̀ ṣe sọ fún mi pé you are fired, you are this, that. Èyí làyà mi ṣe gbìṣì. Mo fún pé bẹ́ẹ̀ ṣe ni wọ́n bá yín lọ́fíìsì ìṣẹ̀lẹ̀ fẹ́ sack mi.
Ẹ mi ò ń dáyàn dúró. Èmi ò ń dáyàn dúró, mo máa ń ràn yàn lọ́wọ́ ni. Mo dẹ̀ máa ń dùn yàn náà. Irú ẹ̀rín tó ń rìn òun náà ni. Gbogbo fáyà mi ò jù báyìí lọ. Mi ò ní fáìlì kan náà fi ń kọ orúkọ èèyàn sí pé wọ́n sack ẹ̀. Ìrora máa kọ fáìlì pé mo dùn ẹnu ni. Pẹ̀lẹ́.
Ẹ ṣé kìí ṣe pé èmi nìkan kọ́ ni mo ń lu fáyà báyìí?
Kọ̀ọ̀kan ẹ̀ kọ̀ọ̀kan eléyìí ọkàn ẹ̀ bí mo ṣe ń fáyà olúkálùkù kọ̀ọ̀kan ẹ̀ tí n bá ti fi fáyà ẹ̀ dí kejì lọ́wọ́ o gbọ́ òun ni o ṣe.
Mo gbọ́dọ̀ máa late lójoojúmọ́ kí n lè máa rí irú fáyà báyìí.
Tó bá late lọ́la tó fẹ́ sọ di iṣẹ́ àbó gbọ́ torí mi mọ́ tá a ṣe tó fi wá di bàbàrà tó fi di wípé wà tún late lọ́la. Èèyàn ń fẹ́yìn obìnrin chance, èèyàn ń dùn yẹn ná. Àárín ìṣẹ́jú 2 ó ti fẹ́ máa wọnlẹ̀, wà tún late lọ́la, àṣẹ bẹ̀rẹ̀. Irọ́ o, mo níyàwó lé o. Tó bá late lọ́la máa rán sí secretary gangan gangan ni o. Secretary gangan ló máa fàyẹ̀. What's that? Má late lọ́la o. Gbọ́, òun ló gbọ́ yẹn.
Ọ̀gá.
Kí yẹn bí ẹ Onírà nìyẹn.
Ọ̀gá òkè.
Onírà.
Ṣé mo ti wà okay?
Can you just go?
Okay.
Kò lè respect ọ̀gá ẹ̀, kò ṣọ́ra ẹ̀, okay? Kò ṣọ́ra ẹ̀. Tó bá disrespect mi, ojú gbogbo èèyàn ni màá ṣe wọ́ ẹ̀, màá fáyà ẹ̀ gangan lójú àwọn èèyàn. O gbọ́? Màá ní sìn àná dípọ̀ ọ̀gá ti fáyà òun rí, náà nílé máa ń sọ̀rọ̀ mọ́. Ah, mọ̀ burúkú lọ́mọ. Bọ́tí òkè gan ti.
Ọlọ́sùn kò change mọ́ mi. Gbogbo effort mi lórí Fẹ́mi pàbó ló ń já sí mọ́ mi. Ṣé tí ẹ mọ̀ nǹkan tó shock mi jù mọ́ mi? Torí kí mo wá fẹjọ́ Fẹ́mi sùn yìí, Fẹ́mi sọ Fẹ́mi pé èmi ń rojọ́ òun fún ara àta. Wọ́n bí ká ṣé mọ́mi wọ́n jára àtà ṣé báwọn náà bí ẹ? Ó kí máa rojọ́ fún ara àta o, kí máa rojọ́ fún gbogbo èèyàn, mi rojọ́ fún gbogbo èèyàn káàkiri. Mọ́mí, ìwé ní ìwé tẹwà yóò dá ẹ má bọ́ nílé kò pé mi bẹ̀ ṣe wà ń bẹ̀ yẹn. Ìjọ Fẹ́mi fẹ́ pa mí. Ok ma, yes ma, ẹ ṣé ma, mo ti gbọ́ ma, ó dà.
Ní gbọ́rọ̀ Fẹ́mi sùn, irọ́ ni mo pa ọ́. Ah, Fẹ́mi ní mi lára. Àfiṣe lọ̀rọ̀ Fẹ́mi ó ti pọ̀ jù. Torí pé mo dẹ̀ mọ̀ pé ilẹ̀ close mọ́ Fẹ́mi jù ni mo ṣe ní màá fọ̀rọ̀ ìlú yìí. Ó ti sú mi. I've had it up to here. Ó ti sú èmi o. Mi lè má bá life mi lọ báyìí náà. Irú marriage ò lélẹ̀. Kókò yẹn má tẹ̀lé máa dúró. Kò dé ṣe pé ní kí n ṣe náà ni mo ní mi ṣe. Every time tó bá ti lóyá náà mo dáhùn. Ẹ kí ló tún wá wá kiri ẹjọ́? Ṣó fi ṣe Fẹ́mi ni?
Ìyàwó mi, ó ṣe gan kú okó àmọ́mọ́ wa. Ṣórí lóòótọ́ ìmọ̀ àti Fẹ́mi are close. Ṣórí nípa ti bíbà, Fẹ́mi ò lè fi yẹn sílẹ̀ o. Mi ní parọ́ fún ẹ. Kò sí kan tí mo ti bá sọ kó tó kí mo dé bíbà. Èmi àti ẹ ti jọ sọ̀rọ̀ gan, bọ́ kò gbọ́. Ìgbà tó yá ní kékeré má bá wọn sọ̀rọ̀ mọ́. Kò sí ọ̀nà tí mo ti gbà, kò síbi tí mo ti pè Fẹ́mi sí láti try láti convince ẹ pé kó fi sílẹ̀ gbogbo nǹkan tó ṣe pé kò ní èrè, bọ́ Fẹ́mi ò ní gbọ́. Wọn kì í ní bídò Fẹ́mi ó háì gan. Kò sí kan tó bá bá sọ kò ní gbọ́, kò lè pàyàwó ẹ̀, ó máa jáde síta náà ni ó máa lọ ṣe ṣìnà ẹ̀. Ìwọ ni màá bẹ̀ kò ní sùúrù. Bọ́ sórí ìyàwó mi, ìkan tó ṣùọ̀ fún mi jù láyè tí mo lè fi ògùn ẹ̀ gbárí ní ọ̀rọ̀ Fẹ́mi ni pé kò lè ever fẹ́yàwó lé ẹ láéláé.
Ẹ ṣọ́.
Fẹ́mi ò ní agbára di fẹ́yàwó méjì yìí. Kò sí obìnrin tí Fẹ́mi lè pàdé láyé, kó jẹ́ pupa bó jẹ́ dúdú, even bó kó ga, Fẹ́mi ò lè ever fẹ́yàwó méjì. Tí bá pa wọ́n fún ẹ, mo fi títóbi Ọlọ́run bá ṣẹlẹ̀ rí, Fẹ́mi ò lè ṣe. Ọlọ́run akọ́ wa mọ̀ ṣe.
Ẹ ṣáà ṣọ pé kò ní fẹ́yàwó méjì.
Tó bá yẹ pé tìyẹn ni kò lè ṣe.
Kí n kúkú mọ reason tí wọ́n bá ṣe ń jẹ, tí wọ́n bá ti ń jìyà ní marriage, kí wọ́n mọ reason tí wọ́n ṣe forí tì ọ́.
Àti kékeré ló sọ pé òun lè níyàwó méjì, kò lè ṣe láéláé.
Àǹtí, ẹ tí sọ̀rọ̀. No, mo ń dúró de Fẹ́mi ni. Ok ma. Ìwọ ńkọ́? Mo fẹ́ pa gbogbo ọmọ nílé ìdẹ nínú kitchen. Má ọ̀rẹ́ tí bá fẹ́ wọlé lọ sí máa pa wọ́n. Ok. Àwọn ilẹ̀kùn lé ńkọ́? Màá tì wọ́n. Ìwọ Ọlọ́run. Ìwọ Ọlọ́run, báwo ló ṣe máa ní ọkọ tí wọ́n máa pé ọkọ yẹn títí tí ò ní gbé fún un? Tọkọ yẹn ò ní gbé fún un. Ṣé bí mo ṣe fẹ́ fàrọ̀ ọjọ́ mi bẹ̀rẹ̀ márèjì lélẹ̀ torí Ọlọ́run báyìí? Ó jẹ́ láti kitchen sí tó ti tutù síbẹ̀ tí wọlé wá jẹun. Aago mélòó ló fẹ́ wọlé? Aago mélòó? Ọlọ́run bá mi yí bọ̀bọ̀ ẹ̀ lọ́kàn padà. This is trouble.
So nǹkan tó ń ṣàlàyé sọ nísìnyí pé lẹ́yìn ìgbà tí kò wálé for the night, nígbà tó máa wá dé láàárọ̀ ọjọ́ kejì. Kò wà remorseful about it.
At all. Kò tún wá tètè jí dé láàárọ̀. Nǹkan bíi past 10 lálẹ́ ló tún wá dé. And I'm very sure pọ́dọ̀ obìnrin ló lọ. Tí ó kò kí n ṣiṣẹ́ weekends. Ṣẹ̀rá rí mi lóde báyìí. Ìranù tí ọlá ṣe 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 títí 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 tí mo fi kúrò nílẹ̀. Onífẹ́mi tí wọ́n ara wọlé tó sọ́dọ̀ oúnjẹ ojoojúmọ́ tó ń jẹ.
Mo rí ráìsì ńlẹ̀, mo ní kó bá mi ṣe. Mo dẹ̀ rí ẹ̀bà ńlẹ̀, mo ní kó bá mi tẹ̀. Mo dẹ̀ rí ẹ̀wà ńlẹ̀, mo ní kó sè fún mi. Mo rí pé bí pa mí, mo dẹ̀ rí pé 2 minutes lọ́pọ̀ sára indomie, 2 minutes ló máa tẹ̀kẹ́ lájẹ pé kí indomie jiná. Ó dẹ̀ sọ́rí 2 hours mọ́ mi lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀?
Ọlá, ó kàn máa ń kọ 2 minutes ara indomie ni. Ó máa ń take longer than that kó tó jiná. Ó ti fẹ́ jiná, kókó mi ní ẹ̀kọ́ gbẹ díẹ̀ ní tán.
Kí ló sọ fún mi sí? Èmi lọ bẹ̀, èmi lọ wọlé. Oh, Bùsọ́lá ọmọ Adégbáyé, èwo ló ṣe? Sísí mi. Lọ́wọ́ mi náà ti pè é òpíkọ̀. Oh, mo ń ṣe nǹkan gbà ẹ́ ló máa jẹ́. Afa, ó dẹ̀ ló mọ́ wà lánàá mo tún rí ẹ̀. Ṣáà pàdé mẹ́lẹ̀ mi. Èmi náà ti mí sí ẹ̀. Kò sí wàhálà, màá rí àlà kò sí problem. I love you too. Kí ló dé ìfẹ́ pa mí ni? Ó dàbọ̀. Ah. Ah.
Ọlá ó máa yọ oníranù. Ó máa yọ oníranù lẹ́dàá o. Tó bá ta fẹ́ ṣe ìranù, ṣé ó yẹ kó tún ṣe lójú wọn?
Ṣé o lè ṣe kí n má rí kí n má fún un gbòòrùn ẹ̀ rárá ni? Is it that bad that you even do it to my face? Ṣé ó yẹ kó máa ṣe nǹkan báyìí lójú mi? Ó tiẹ̀ fún mi ní regard àbí respect pé mo jẹ́ ìyàwó ẹ̀, mo wà ń bíbà.
Dúró gbogbo náà, ta ni kí respect? Ìwọ ni kí respect? Ta ni kí fún regard? Ìwọ ni kí mi fún regard.
Ṣé mi ò deserve respect lọ́wọ́ ẹ̀ ni? Tó wá fẹ́ pe girlfriend ẹ̀, ṣojú ìyàwó ẹ̀ ló yẹ kó ti pè ní. Ah, you're a very shameless husband. Olórí burúkú ọkùnrin ló máa wúrúwà tó wù. Ìyàwó ẹ̀ jókòó, ó dẹ̀ ń bá girlfriend sọ̀rọ̀ lójú ẹ̀. That's kò respect obìnrin kankan rárá, kò sóbìnrin kankan tó jọ ẹ́ lójú nìyẹn. Tó bá lè respect ìyàwó ẹlẹ́dẹ̀, kò sóbìnrin kankan tó jọ ẹ́ lójú nìyẹn.
Èmi lórí burúkú ọkùnrin, èmi ní wèrè ọkùnrin àbí? Kò ló ṣe gan. Mo ò lọ́rọ̀ tí bẹ́ẹ̀ sọ fún ẹ. Mo ti kọ́ tí mo kọ́ máa sọ fún ẹ ni pé orí kan ní máa ṣe fún ẹ. Ṣòro wound tó wà lójú ẹ máa fún ẹ ní àyè time kò fi jiná. Ara ẹ dẹ̀ dá gan tó máa fi dòwò yí ọ̀la àríṣikin àti jiná. Ọwọ́ ìkọ́ ló máa ṣèdájú ẹ, tó máa ṣèdájú ẹ rè bàtà yìí ni má dẹ̀ ju ẹ lójú, wàá rí ìyàwó pé bàbá.
Má ṣe o, má ṣe o, má ṣe o, má ṣe o, yá má ṣe o, yá. Kí ni mo wá káàkiri, yá má ṣe o.
Ẹ̀hẹ́n, by the way, báwo ni site ẹ ṣe lọ sí?
Yes sir, ẹ̀ ń ti lọ dáadáa. Mo tẹ̀ ti bá dé window level.
Window level?
Bẹ́ẹ̀ni sir.
That's good, that's great. Ah, window level.
Bẹ́ẹ̀ni sir.
Inú mi dùn gan-an. Ṣé òun náà wá rí ẹsìn? Sórí àsìkò tí nǹkan bá ń jóni lọ́wọ́ báyìí, kéèyàn wálẹ̀ lẹ́kọ̀ọ́ fi jóni. Ìwọ náà, ọjọ́ náà rí bí àná tí mò ń sọ fún ẹ pé kò ra lẹ̀ yẹn. Káyọ̀ kàn sí mi lẹ́nu gbà yẹn ni ìwọ náà wá wọ̀ sí òun náà ti dé window level tó ṣe sọ yìí.
Bẹ́ẹ̀ni sir.
Díẹ̀díẹ̀ tó yẹ máa dé roofing yẹn. Ọlọ́run tó bá ìbẹ̀rẹ̀ ló máa bẹ parí ẹ̀. Wàá wá ní wàá ṣe àṣeyọrí.
Àmín sir.
Báwo ni ọkọ ẹ, ṣé kò sí wàhálà o? Báwo, ṣé kò sí wàhálà?
Ó wà, ó wà sir.
Kò sí wàhálà.
Kò sí wàhálà.
Ọpẹ́ ní fọ́lọ́run. Gbogbo àdúrà tí mo náà máa ń gbà ní gbogbo ìgbà nìyẹn. Kò sígbà tí máa jí báyìí, tí bá ti kọ́kọ́ gbàdúrà, orí ẹ̀ náà ni máa gbàdúrà jù àtọkùnrin. Pé nǹkan tó máa yà yìí, tó máa tú yín ká, Ọlọ́run ní jẹ́ kí n rí. Nǹkan tó tiẹ̀ máa jẹ́ gbọ́ pé bóyá ẹ̀tì ẹ̀jọ́ ní kọ́lọ́fín pé gbẹ́mi sí omi òótọ́ ara ní kejì kan wá ń parí ìjà láàrin ara yín. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ rí. Èṣù bí ènìyàn bí èṣù kò ní yá yín. Ẹ wá bára yín pẹ́, ẹ bára yín dọjọ́ alẹ́. Ọlọ́run ọba Elédùmarè kò wá ní bá mi ṣí i kúrò nídìí ẹ̀rù.
Daddy mi, ìwọ àdúrà yẹn ti pọ̀ jù, ti tó.
Àdúrà kì í pọ̀ jù.
Mo mọ̀ ẹ̀yẹn.
Àfi tí ò bá tún ní tó, ojoojúmọ́ ni mo máa ṣàdúrà yẹn. Àdúrà yẹn dẹ̀ máa mú ẹ̀mí lágbára Ọlọ́run. Ọ̀rẹ́ òun ní kò di ẹrù ẹ̀ lágbára Ọlọ́run. Ó ti gbọ́. Ọmọ tó dá lọ́pọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Báwo mo ṣe tán sí mo fẹ́ sáré sí òun kò máa lọ wá báyìí, wọ́n náà wá bí wọ́n bá mi tẹ́lẹ̀ bí ẹ̀gbọ́n ẹ̀ bá mi
Wá wá wá, Bíọ́lá, èmi ló ń bá wíyàn. Ó gbé obìnrin wá ká mi mọ́lé mi sọ ha, mo tún wo stupid àtẹ. O tún wá jáde lórí láyọ̀ láyọ̀ sọ fẹ́mi pé ìwọ ṣe tán kémi lọ tẹ́ bẹ́ẹ̀dì kí n fọ abọ́ tí wọ́n fi jẹun tí wọ́n ti wèrè fi jẹun. Ṣé mo pé òní làákàyè ṣàlá? Ṣé ó ní the name of marriage náà ni mo ṣe di rádaràdà báyìí lójú ẹ̀? Torí pé mo ṣàbẹ̀.
Àǹtí, kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé?
Tí wọ́n lè bá ń sọ̀rọ̀, wọn kì í sọ̀rọ̀. Ajá ló fẹ́ gbóòlù, jẹ́ kájá gbó tọ́nà.
Èmi ní kí ló dé gbogbo? Ṣáà ẹ̀ bá yìí. Lọ́wọ́ yẹn ṣáà ẹ̀ bá jẹ. Ṣáà èmi ní kí ló ayé ẹ̀ bàbá jẹ́ ni. Ẹ ṣé ó lè sọ̀rọ̀ àbí? Ó lè sọ̀rọ̀.
Ó fẹ́ kí n sọ̀rọ̀, ayé tí wàá fún láti sọ̀rọ̀. Tí bá sọ̀rọ̀, máa lù ẹ́.
Wàá lù mí.
Máa lù ẹ́.
Lórí kò jẹ̀bi mi.
Máa lù ẹ́.
Ọ̀rẹ́, pé máa jẹ́ nìyẹn.
Bàbá ẹ̀ bẹ̀, kò sí problem, ẹ kó wà bẹ́ẹ̀.
Kò ṣàwà bẹ́ẹ̀, òun ọgbọ́n ní kókó.
Ìjẹ́ ló ń gbé.
Ọ̀rọ̀ owó yìí ni.
Bàbá bẹ̀.
Ìyá mi.
Mi mọ̀ pé wà round.
Kí ló ṣe ń lójú báyìí? Ẹ bẹ́ẹ̀ kùjà ni.
Mọ́tò tí mo wọ̀ lánàá, èrò kan wà bẹ́ẹ̀ tí wọ́n ní kó san ₦100 wà lóhùn ní 100 pé ₦50 ló ní bí kọ̀ǹdọ́tọ̀ ṣe ní kóun bàjá. Mo ṣe ní kóun gbà lẹ́sẹ̀ báyìí, mo ṣe bà mí lójú nìyẹn.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ ti lògùn ṣá?
Bẹ́ẹ̀ni.
Ẹ try láti lògùn sí o. Ah ah, ilé pọ̀ o. Ọ̀rẹ́, iléyá.
Ibẹ̀.
Ọ̀rẹ́ mi.
Ibẹ̀ ló gbé rẹ̀ ló wà.
Pẹ̀lú wa, kò ní bàjẹ́.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Báyé sọ ni kò jẹjẹ o.
Àwọn ti rí bó máa ṣe jẹ́ nìyẹn jẹ́.
Kí nǹkan kan máa yọ ọ̀bẹ o. Ọ̀sìkìbílò!
Bẹ́ẹ̀ni, ibẹ̀ gbòòsà.
Ire ìyá wa, a rí iná.
Ẹ ṣé gan ni ma.
Ara dráìvù ṣẹgbọ́.
A kò sí wàhálà.
Ọlọ́run máa yọ ẹ o. Ọlọ́run. Mo fi pé o máa sọ fún pé èmi ni mo ṣe ẹ báyìí. Ọlọ́run lè dùn máa ní gbọ́. Èyí tó wọ́ọ̀sì jẹ́ yóò máa ṣe fún ilé náà lọ́dẹ̀ yọ ẹ. Tó máa ń gbọ́ orí yọmí orí yọmí yọ ẹ. Gbà mí sọ fún ẹ. Jẹ́ kọjá.
Èyí mi rè é. Ṣókò lílé báyìí, ṣókò lílé, ọmọ mo máa jẹ́ kí n ṣíyàn láàárọ̀ ọjọ́ o. Ah! Ah! Ayé mi.
Bímbọ́, kí ló dé, kí ló ṣe?
Ọ̀la ni, ẹ wo gbogbo ojú mi, ẹ wo gbogbo ojú mi, ṣọ́ra fẹ́ pa mi ni, ṣó fẹ́ kọ́ mi léegun ni.
Ṣé pé ọlá ló ṣe é báyìí?
Kò ṣẹ̀ṣẹ̀ máa nà mí o, mi kò kí ń sọ fún yín ni o, kò ṣẹ̀ṣẹ̀ máa nà mí o, àmọ́ ilé mi ṣe mọ́ pátápátá, mi tẹ̀ ṣe mọ́ rárá ni.
Bí ọmọ tó wọ́n pé máa ń ṣe bẹ́ẹ̀ tí ò lè jẹ kọ̀kọ̀tọ̀ yẹn ló wá ṣe é báyìí àbí? Ọlá fẹ́ pọmọ fún mi àbí? Wo, Ọlọ́run ò ní fún ṣe, wo, ó yá gbẹ́rù ẹ̀ kó wọlé. Wọlé. Àbí kí gbogbo nọ́sẹ̀sì eléyìí? Ní ojúkọ ẹ̀pà ojúkọ èrè. Ọkùnrin pa ọkùnrin olórí burúkú pa ara nù òun wo ó padà síbẹ̀ mọ́, ó lọ síbẹ̀ mọ́ rárá.
Lẹ́mi tí mo rò pé Fẹ́mi máa jẹ́ àrídùnnú fún mi, àṣé mò ń tanra mi jẹ ni. Fẹ́mi wá worse ju ọlá lọ. Bẹ́ẹ̀ni, ṣèbí ọlá kan máa ń nà mí ni. Fẹ́mi, ó lè bá obìnrin sùn lójú oorun. Wọ́n fi ṣe Fẹ́mi ni. Ah! Ẹ wo, kò tiẹ̀ sí wàhálà ń bẹ̀. Tèmi tí mo wò pé mo rọ́kọ fẹ́, ṣé wá fẹ́ gbọ́? I'm very certain pé 90% of àwọn ọmọ tó wà lọ́fíìsì Fẹ́mi ló ti bá sùn tán. Torí anytime tí máa lọ sọ́fíìsì unannounced by, máa bá obìnrin kan lórí ẹsẹ̀ ni.
Ìyẹn jẹ́ wípé ọmọ ọ̀dọ̀ tó nínú ilé ìyẹn náà save nìyẹn o.
Ah, Najibat, kò ní lè dọ́dọ̀ Najibat, ọmọ kéèyàn gbẹ̀sìn tiẹ̀, ó dẹ̀ máa ń borí látòkè délẹ̀ ni, òun náà dẹ̀ mọ̀ pé ọmọ yẹn gbẹ̀sìn, so òun kò ní gbèsè ara ẹ̀ kọjá mọ́ṣáláṣí.
Ọ̀rẹ́ mi, mo ń try o. Ah, well done ma, mo ń try gidi gan ni. Èmi tipẹ́tipẹ́ mo ti lọ, mo máa work out of that marriage ni. Ah.
Kí mo wá fẹ́ ṣe? Mi tó bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé màmá kà fún mi ni. Ṣé bí nǹkan tí mo rí náà rè tí mo fi kúrò lọ́dọ̀ ọ̀la? Kí n tún wá tún kọrí ẹ̀mí báyìí, kí n tún kúrò lọ́dọ̀ Fẹ́mi. Tí bá tún lọ bómi, kí ni mo mọ̀ tí mo fẹ́ rí bẹ́ẹ̀? Wọ́n máa kà fóbìnrin ni. Tẹ́lẹ̀ mọ̀ pé relationship èmi àtọ́lọ́ yàtọ̀ sí tèmi àti Fẹ́mi. Èmi àti Fẹ́mi sí àti lọ́mọ. Ọmọ ti wà ń rìn wa. Ọjà tó mú bá dẹ̀ ti wò, òkúta ti wò.
Nonsense nìyẹn, kò make any sense. Gbàyẹ̀ wọn kọ́.
Táyọ̀, kò ń ṣe nonsense. Bímbọ́ is right. Kò wọ́n ní gan kémi náà di single mother. Even ìgbà tí ò wálé gan tó yẹ kí n ti move on life mi. Mo ò jáde until tí Quadri travel tí ò béèrè bọ́mọ ṣe ń jẹ àbí bá ṣe ń live up bóyá ń sanwó lé. So we just have to move on.
Babes, tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, àgbẹ̀ bẹ́ẹ̀ ṣe ń describe ẹ̀ yìí, bẹ́ẹ̀ ni marriage ṣe rí, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọkùnrin ṣe rí. Èmi o, I'd rather remain single. Kí ni?
Ẹ Táyọ̀, it's easier said than done. Torí pé o ti máa rìn tí wọn náà bá wò bẹ̀ wá mọ́ bó ṣe rí yìí. Nonsense ni kinní kan. Àwọn kókó wà tí yóò máa go through tí ò ní lè sọ. Wọ́n náà máa go through that phase. It's a phase of life. Àjọ máa go through ẹ̀ papọ̀ ni. Àbí?
Èmi o, I'd rather remain single. Ah, no, I can't, no, I can't do this. Kí ló ṣẹlẹ̀?
Àdàbà tó pèdè tó ṣe gbẹ́yẹlé ò gbọ́, ẹyẹlé máa gbọ́ o, títí rí náà ló ń tiri. Sẹlẹ̀ Maria, sẹlẹ̀ Maria, sẹlẹ̀ Maria, sàlá oyè mara e sàlá na e máa yẹ. Àdàbà tó pèdè tó ṣe gbẹ́yẹlé ò gbọ́, Ò gbọ́, ẹyẹlé máa gbọ́ o, títìrì náà ló ń tìrì. Sẹlẹ̀ Maria, sẹlẹ̀ mae, sẹlẹ̀ mae, sala, oye mara e sala.
Kí ló ṣe yín mọ́?
You sick? No, sórí òpè ni. Ṣé etí dùn látàwọn tẹ́lẹ̀ àti Fẹ́mi tí á kì í nulẹ̀? Ṣé òun gbọ́ nǹkan tá à ń sọ ni? Tóbi ń pẹ́ kí ló ṣe mí, ò gbọ́ bóyá bú mi látàwọn gbọ́ bóyá pè mí ló ṣiṣẹ́ orúkọ. Wọ́n bí ń pẹ́ kí ló ṣe mí, kí n gò ní.
Ẹ má bínú.
Wá mi. Orin wa. Ìwà ẹ̀ ò dá. Orí kémùkù ké ò lè lọ. Ṣé ẹ kò lọ? Ṣé kò yẹ kó kọ́ sóòmù? Ṣé kò yẹ kó bẹ̀ mí pé kí n pẹ̀lẹ́, kí n má bínú, kó má pẹ́ sí mi? Gbogbo mi bẹ́ẹ̀ ní ṣe fẹ́ mi láṣẹ wà gbọ̀ngàn. Ṣé mi fẹ́ tó tọ̀ mí? Dá lóhùn.
Gbogbo yín jù tèmi mú. Nǹkan tí mo lè ṣe.
Ṣé kò yẹ kó lọ́nà kó sómi wá ní kí bá mi lọ́wọ́ yí padà? Ìwú wọn ló dáná.
Mo ń gbàdúrà fún yẹn.
Àdúrà ṣe wọn ni.
Má bínú.
No, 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 no. This is not happening. Kí ló dé? Bímbọ́, please tell me this is you. Kí ló ṣe now? This is not the you I know now. Why are you taking this now? Kí ló ti máa gbárùkù ṣe tọ́wọ́ ọkùnrin yìí now? All because of marriage. Kí ló ṣẹlẹ̀ gangan? No, tell me. What is wrong with you? Because ìgbà tó àwọn school gan, you were not like this. Wọ́n mọ̀ dáadáa, o kì í gba rubbish, o kì í gba shit. How could you be taking this from a man? For what now? On top wetin? Ẹ ojú kò síbẹ̀, èèyàn tún ṣe ẹni à, á lọ síta, á gbé ṣe obìnrin, ó tún máa gbá sílé fún ẹ náà, o tún ṣe kọ́kọ́ lórí ẹ̀, o tún wá mú ẹ, o wá fún ẹ ní STD. Àti that is not enough. O wá pè, o pè jókòó bá sọ̀rọ̀, o wá work out on you. What? Ah! No, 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 kò sẹ́ńtẹ́ ìgbà ìṣẹ̀lẹ̀ ẹ̀. Ah! Bàbá ẹ̀ máa ní God gan o. Ah, no, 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 o take shit, kò lè work. Jọ babe, tó bá ti délé, pé kó pé jókòó, tó kó fẹ́ bá sọ̀rọ̀, tó bá ṣe any rubbish, àti tó bá try any fucking rubbish, bá ní wá ìgò, tó bá wá ìgò, bá ní wá ìgò ṣímáṣíná. Ṣé ní tó ti ní ìgò yẹn, bá ní fọwọ́ ẹ̀ wáyé lórí, ẹ̀ burú ni. Kíni?
Báyọ̀, ìwọ bá máa ní táńpẹ́pẹ́ ń gbèjà ẹ̀yìn mọ́. Kí ló dé? Irú advice wo ló ń fún Bímbọ́ yẹn? Ọ̀rẹ́ mi, ìwọ ni mo ní bá sọ̀rọ̀. Piece of advice tèmi fẹ́ fún ẹ ní pé má jẹ́ kí bọ̀dà Fẹ́mi súnmọ́ ẹ mọ́. Má jẹ́ kán súnmọ́ ẹ mọ́. Ipò tó ń bá wà mú lókùnkúndùn pé ẹ̀hẹ́n àwọn máa ṣe é ní dandan dandan. Jẹ́ kán lo rọ́bà ìdáàbòbò. Torí àlàáfíà ti ẹni o. Àti ìjọta láyé ti dáyé láti mọ̀ pọ́kùnrin máa ń ṣe tá a dẹ̀ ti gbà bẹ́ẹ̀ tó dẹ̀ ti jẹ́ kádàrá wa pọ̀, kò sí nǹkan tá a máa ṣe sí. STD tá à ń sọ̀rọ̀ pa èyí, ìmí ìtún lè ju HIV AIDS lọ o. Tó ti gbọ́ ọ̀rẹ́ mi, jọ àlàáfíà ẹ àtàlàáfíà àwọn ọmọ ní irú àwa yìí là ń jáde òjò nítorí Ọlọ́run. Ṣó gbọ́ ọ̀rẹ́ mi?
Ah, kí ni kí ló sọ lẹ́nu náà? Ṣọ́nà ló sọ lẹ́nu yẹn ni? Ọ̀ṣẹ́ púpọ̀ kò dẹ̀ record nǹkan tó sọ yẹn, kò wá gbé sí tí ara ẹ̀, wọ́n mọ̀ bí ọ̀rọ̀ tó sọ bí ó make sense. Ẹ jọ torí Ọlọ́run tẹ̀fẹ́ béèrè lọ́wọ́ yín, kúrò mi pariwo mọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni. Ẹ jọ nínú government àti ọkùnrin, ta ló dánú àwọn méjèèjì? Táwọn olóṣèlú wa bá wá, tó bá sọ pé wọ́n fẹ́ dìbò, àwọn fẹ́ kí kádìbò fún ọ, tó bá dìbò fún ọ, tó bá wá ṣe 4 years tó jẹ́ wọ́n tẹnu tí wọ́n ṣe dáadáa, a máa lé wọn dànù. Tọkùnrin bá wá wá nìyẹn o, ọkùnrin ó máa wá, àwa mú ẹ àtobìnrin àtòsí ẹ abẹ́ ṣe àwa bẹ́ àwa dé ìjẹ́ for like 8 years or thereabout. That is double tenor. Wà ní ṣe dáadáa, àwa wò pé àwọn kàṣàkàfẹ́ àwọn yẹn lẹ̀, ta ló dáná ní ìsáré yẹ kí o pa? Because títí wọn látòkò sílé wa, àpè wọn náà, ọmọ wa léwọ, àwọn ọmọ wa léwọ, ọmọ wa bọ́ wa nílé bàbá wa tìyá wa, wọn náà fẹ́ má rí wa. Tó bá wọn má rí wa yẹn, wọn á fọdùkà sí wa lọ́wọ́. Àwọn lè cheat, ìwọ lè cheat. Ṣọlá ní méjì ni, wọ́n ṣọ́ make sense ni. Ẹ wá sọ pé kíní kan, wọ́n kò lè work o, kò lè work.
Mo understand ẹ̀yin méjèèjì, mo dẹ̀ mọ̀ pé tèmi náà lẹ̀ ń ṣe. Wọ́n ní tó bá kọ wájú sí ẹ̀kúta, tó bá kẹ́yìn sí ẹ̀kúta, tó bá tún wọn nìkan kó tó ríra rẹ̀ pa. Ẹ láti ṣe mi náà ni mo láti mọ̀ àti ṣe ara mi. Kò sí wàhálà. Àmọ́ I think I want to buy Dupe's advice.
Oh, my sister, ìtakùtà ló tayẹ o. O mọ́ta o, o mọ́ta o, o mọ́ta o, o mọ́ta rárá o.
Kò fọ́gùn mọ́kọ ẹ lórí. Kò fọ́gùn mọ́kọ ẹ lórí.
Bímbọ́. Bímbọ́, ló ló ń ṣe báyìí náà dáhùn. Kí ló lè?
Kí ló jọ?
Wọn náà ló yà mí lẹ́nu pé kí ló ṣe lọ́wọ́ ẹ̀. Bímbọ́.
Yes.
Condom.
Yes.
Lọ́wọ́ ìyàwó ilé. Kí ló ṣẹlẹ̀? Kí ló fi ṣe? Ta ló fẹ́ lò?
Ìwọ náà ni.
Èmi á lo condom fún ìyàwó tèmi. Mo fẹ́ báyàwó mi lájọṣepọ̀ kí n máa lo condom nítorí kí ni? Kí ló fà? Sọ fún mi kí ló fà? Mo gbé gbọ́ngàn sẹ́gbẹ̀ẹ́ kan dá mi ló ń darí.
Fẹ́mi, kí ni? Kí ni? Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Kí ni túmọ̀ gbélé tó ń ṣe? Kí ni gbogbo rádàdà iná? Màá fẹ́ bá ìyàwó mi ní àjọṣepọ̀, màá máa lò lágídí. Kí ló dé?
What is this? Ní no condom, no sex, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé nǹkan ò ṣe é?
Mo fẹ́ mi jẹ́ kí n sọ fún ẹ, mi lè wá para mi o. Mi lè wá para mi torí mo lọ́kọ. Kí ló ṣẹlẹ̀? You got me infected. Mi ò sọ̀rọ̀, mo tún lọ treat ara mi. Mo lè sọ pé mo ní doctor ní kò wá treat ara ẹ̀. O refuse láti lọ bá doctor yẹn. Nísìnyí owó ló fẹ́ ṣe. Mo lè ní kó gba condom olóòfẹ́. You don't want to be treated. You don't want to use condom. You want to do it like that so that wàá tún infect me again. Ṣó fẹ́ pa mí ni?
Bímbọ́, that is okay. So ti yẹ ẹsẹ̀, mo ti treat ara mi. O ò dẹ̀ lè mọ̀ bí mo ṣe treat ẹ̀, o ò lè mọ̀.
Fẹ́mi.
Kò lè yẹ ẹ́.
Ìwọ ti treat ara ẹ̀. Sí wàhálà, mo ti gbọ́, èmi náà ò ní bẹ́ẹ̀ jẹ́. O ti treat ara ẹ̀, mo ti gbà. Àmọ́ in this house, no condom, no sex. Good night.
Bímbọ́, so hard. Bímbọ́. Ha! Bímbọ́, tí o bá ṣe wípé bó ṣe ṣe mí lálẹ́ yìí pẹ̀lú gbogbo bára mi ṣe ń gbọ̀n ni, ó yẹ kí n mọ owó fúnra ẹ̀ mọ̀ kí mo mọ ohun mọ tí mo lè ṣe, ìwọ fúnra ẹ̀ mọ̀ nǹkan tí màá ṣe. Èmi àti ẹ nínú ilé yìí, àbí kò sí wa. Bímbọ́, èmi ló ń jíwò. Bímbọ́, èmi ló ń jíwò pé wèrè ń pariwo, àbí kò sí wàhálà, ó jẹ́ bó ṣe jẹ́ ní, no problem. Ó tún jí mi wò. Bímbọ́, èmi ló ń gbé wò, àbí ó wò bóyá máa jáde lọ. Mi ò lè jáde, ohun tó wà lára mi ò lè kó fòfin mi lẹ̀, àfi kí n dà síbì kan, àbí èmi ló ń yọ̀wò, àbí tí n bá dalẹ̀ mi ò lè jáde, ó tún yọ mi, kò sí wàhálà. Ṣé bí condom ni ẹ bí condom bá dá lu ńkọ́? Tí condom bá dá lu ńkọ́?
Ẹ má bínú pé ẹ ti tó wa, mò ń ṣe nǹkan nìyẹn.
Ẹ mo mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ti fẹ́ rí ẹ tipẹ́ torí bí ṣe wà yí àgbàlagbà ní mí o. Gbàgbé pé mo yọkùn, mo kàn ní small stature ni. Sórí ọ̀gá wa tó wà nílé yìí, ó kọ̀ gùn ni, mí ń ṣẹgbẹ́ o. Ọlọ́run kàn sọ pé kó lówó ni, mí ń ṣẹgbẹ́ rárá. Àmọ́ mo kò rí pé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Kí ló ń ṣẹlẹ̀ gan?
Kí lẹ rí tẹ̀sí bèrè?
Kò ṣe torí ìgbà míì tíyàwó ọ̀gá bá máa jáde báyìí, ojú wọn máa lé ni bí ẹni tí Tyson náà pa. Wọ́n wò pé kí n ṣe béèrè lọ́wọ́ ẹ wípé kí ló ṣẹlẹ̀, torí pé inú ilé ní ìwọ wà, ẹnu géètì lèmi wà.
Nǹkan kan ò ṣẹlẹ̀, wọ́n fẹ́ ṣe ìgbéyàwó ni.
Àwọn fẹ́ ṣe wedding ṣe wá di pé ká máa lejú kokoko. Ṣé wọn ò tí ì ṣègbéyàwó kan tó fẹ́ ra wọn lé ni?
Ókè o, ọ̀gá àtìyàwó wọn fẹ́ tó àwọn gbé ni, tún mi gbé lọ́fẹ̀ẹ́ ṣe.
Wọ́n fẹ́ ṣe tún mi gbé, kò tí ì tó náà ká máa lejú kiri.
Nínú ìdáhùn tí mò ń sọ fún yín, kò yẹ kẹ́ ti mọ̀ pé irọ́ ni mò ń pa. Nígbà tó yẹ pé ọ̀rọ̀ tí ò ní làákàyè lẹ́ ń béèrè lọ́wọ́ mi. Ẹ pè mí jáde, ẹ wá ń béèrè lọ́wọ́ mi pé kí lọ̀gá ń ṣe nílé. Ṣé òbí mi jẹ́ àwọn ọmọ ọ̀dọ́ tó máa fọ̀rọ̀ wá lẹ́nu wò, àbí tó máa fún lówó, tó máa sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé fún wọn ni? Láyéláyé yín tẹ máa fi kú, ẹ má ever pè mí kẹ́ béèrè lọ́wọ́ mi pé kí ló ń ṣẹlẹ̀ nínú ilé mọ́. Tẹ bá fẹ́ béèrè anything, ẹ ṣáà mọ̀ ọ̀gá, ẹ dẹ̀ mọ̀ ìyàwó wọn, ẹ pè wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀. Wọ́n ṣe tí nọ̀yà nọ̀yà bí àgé mọ́ṣáláṣí.
Ọmọ ìwọ mi, wọ́n wọ́ mi báyìí dé lájọ́ mo ti délé ayé.
Ẹ káàárọ̀.
Oh, mo gbá room.
Bẹ́ẹ̀ni sir.
Kí ló rí bẹ́ẹ̀?
Mo rí wallet nílẹ̀ lọ, mo dẹ̀ mú síbi orí drawer tó wà ní.
Orí drawer lọ́fíìsì. O sure? Ṣé mo nà ẹ́ rí ṣá?
No.
Oh, mi ò nà ẹ́ rí. Mi ò nàwọ́ rí. Mi ì fọwọ́kàn ẹ́ rí. Mi ì la ẹ́ rí. Oh, sorry, mi ò nà ẹ́ náà rí náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lọ́kì tí mi gún ẹ rí o. Kí ni nǹkan tí wọ́n rò wípé ó fà tí mi ò fi gún ẹ rí o? Kí ló rò ó fà tí mi ò fi nà ẹ́ rí?
Torí pé mo ò ṣàyẹn náà.
Ó ń ṣẹ̀ mí gan, mo kàn máa ń fojú fo ni o. Àbọ̀gbọ́, ó ti wá tó gẹ́ẹ́ báyìí. Ṣé tẹ̀ tó yẹ kó ṣẹ̀ṣẹ̀ lọ gbálẹ̀ ló gbálẹ̀?
Ẹ jọ̀ọ́, tí bá ṣẹ̀yìn, ẹ dáríjì mi.
Mi ì lè dáríjì ẹ̀, mi ò lè dáríjì ẹ̀ lẹ́nìí. Wọ́n ní téèyàn ò bá fi béèyàn ṣe tó wọn ẹni tó súnmọ́, ará àta ò ní ní rí. Téèyàn ò bá fi bó ṣe tó wọn ẹni tó súnmọ́, ará àta ò ní rí ni sá. Ìjẹ́
Bá ṣẹ̀yìn, ẹ dáríjì mi.
Níbí ni màá ti wá dáríjì ẹ̀. Lọ́run jẹ́ dáríjì ẹ̀ lórí tíà. Lórí tíà máa dáríjì ẹ̀. Kódà mi lè dáríjì ẹ̀ lórí tírísítà tó máa gbà mí tán yìí. Màá wá dáríjì ẹ̀ lórí tó máa ká mi kò. Láyé dìde. Mo ní òdìdé. Kò sí. Tí àwọn mi wà ní. Tàbí òsè èèyàn lé, kí ló dín mi ò lè gòkè? Kí ni? A lè yẹ̀wò bóyá tí ẹ̀ ń gbóná. Ẹni mẹ́rin ló wọ̀ sálẹ̀. Ṣé kan náà ni? Wá. Ṣé wọ́n ló lélẹ́yìí? Má lu aṣọ yìí mọ́ o, ó ń bàṣírí ẹwà ẹ o, ológbò gbogbo ẹ̀ báyìí ní ìmọ̀ kúnkún tó yìí. Ṣe bó ti.
Jọ̀ọ́.
Mi sọ lókè. Mi ṣe ta iná rọjí mi. Mi náà ṣe ta iná rọjí mi. Mi náà ṣe ta iná rọjí mi. Wọ́n bí jáde tó tó tẹ̀lé. Gbogbo bí bí òbí téèyàn bá ṣe ọjọ́ kan kò ní ṣe. Tó bá dẹ̀ tètè ṣe é sìgbà tó máa ṣe máa dìnira fún ẹni. Oore ló máa dúpẹ́ lọ́wọ́ mi létà, wàá máa kúnlẹ̀ kí mi ni. All the time tó bá fi rí mi àbó. Káì. Bóyá rọ̀. Nínú ṣe ta iná rọjí mi. Nínú ṣe ta iná rọjí mi. No. Wá máa yí ìrìn padà o. Tó dúró bí nílé ọwọ́ o. Àbọ̀bọ̀ kò sí ìyẹn pé tó dúró bí nílé ọwọ́ àbọ̀ yé.
Bó ṣe dá mi sílé ayé, ìwọ Ọlọ́run bá. Ìwọ nìkan ló yé. Bí kò ṣe oore tó máa bá mi kalẹ̀. Nígbà tí mo tún wá ríṣẹ́ síbí báyìí, mo rò pé mo ti débi tí òpin ìyá mi ti máa tán. Àṣé kò ní láti. Ọkọ ọ̀gá tí wọ́n fi tipá bá mi lò pọ̀. Ọgbà ìbálẹ̀ mi. Tí wọ́n ṣe sọ fún ìyàwó ọ̀gá sí. Wọ́n sọ pé mo dalẹ̀ wọ́n rú. Mi ò lè fèsì ọ̀gá mọ́, mi ò lè fèsì ọ́. Ọkú Fẹ́mi, nǹkan tó ṣe fún mi yìí, wàláhì tàláhì tí mo bí láì, iná máa kọ́ ní tiyín. Ibi tá a bá rọ ọkọ̀ orí tí báyẹn ní rúre bẹ́ẹ̀ mọ́.
No. Mo gbádùn ẹ̀ gan, seriously. Ọmọ ni ẹ. Mo gbádùn ẹ jù. Ipò tí ẹ múra kó ń lọ ìgan ó ń dùn mí. Ó ti yá nǹkan jùlọ náà nìyẹn. Mo lè fún ẹ o. Kánú bí last week tí mo ṣẹ̀dé láti London ni. Màá wá nǹkan gidi gidi.
Wá fún ẹ tó ti yẹ, but mo mọ̀ pé owó ò lè ju bí 2,500, 3,000 lọ, o ò lè ju bẹ́ẹ̀ lọ, level ẹ̀ ò ju bẹ́ẹ̀ lọ, but máa fún ẹ ní 20,000. I'll give you 20K.
Wọ́n ti mi ní ìdánwò ẹ̀, keep ẹ̀ fún ìyàwó ẹ̀, tó bá délé kò fún.
Kí ni gbogbo rádàrà àwọn mìíràn èrí tó rí mi náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí mo gbẹ, o rò pé mo yìí ń ṣàṣì káàkiri àdúgbò ni àbí mo yìí ń wọ́mọ? Èmi ti marry, mo dẹ̀ ti bímọ.
Mo mọ̀ pé ó ti marry, torí ẹ̀ mo ṣe ní tó bá délé kó kówó yẹn fún ìyàwó ẹ̀.
Kò sí wàhálà, no problem. Báwo mo ṣe lè padà rí ẹ? Tí bá fẹ́ rí ẹ, ṣọlẹ̀ fún mi ní nọ́mbà ẹ̀rọ ẹ̀, ó yẹ kí n ti gbà látòrò.
Mi ní ìdàtí fún ẹ nọ́mbà mi. Tó bá wù mí láti rí ẹ, tí mo wish láti rí ẹ, màá rí ẹ.
Ẹ wo kíní tó tóbi bí kankan kan sómi. Ṣé mi ló sọ gbélé fún àwọn ìríra dúdú bá ń sọ̀rọ̀ kẹ́? Ṣé màá mọ̀ pé bó ṣe rí rè pẹ̀lú ọ̀rọ̀ burúkú tó wà lẹ́nu ẹ̀, ṣé máa gbé ẹ wá ni? Mo gbé ẹ wọlé, òwú wà pé bó ṣe rí lélẹ̀. Ìwọ tó rí tó ń tó tí mo gbé ẹ dé lórí bẹ́ẹ̀dì tó dẹ̀ gùn jù mí lọ. Wá yá ń sìn, wá sọ̀rọ̀ orí burúkú sí mi. Kò sí wàhálà o, ó wú ẹ láyé ara ẹ, o ò ní problem. Gbogbo bíbò lórí kí n dáwọ́ padà, no problem, má wà lápò mi. Owó yẹn màá tún fi gbẹ́ lómi. Yes, lọ́wọ́ ti bà mood mi jẹ́, mo lè ní láti tún mood mi ṣe, màá tún lọ fi gbé ẹlòmíì ní pẹ̀lú owó yẹn, kémi lọ fún ìyàwó tèmi lówó ńlẹ̀. Ó tiẹ̀ tó fún mi l'opportunity mi, bóyá sọ̀rọ̀ yẹn gan ti bà mood mi jẹ́, mo lè máa wọ́ ọmọ mi, máa fi túnra mi nù. Ìjọ jẹ́ pé manager.
Ó tiẹ̀ dá tó dé. Mi ì rí náà jíbàt látàárọ̀. Ó ti kó gbogbo ẹrù ẹ̀ pátápátá, mi àtòun àtẹrù mi rí kó dé sàn kọ́kọ́ fún mi kó tó lọ. Bóyá ká lọ lodge complaint police station náà ni.
Kémi lọ lodge complaint ní police station for what? Sójú ọmọdé ni àbí rádaràda wo ló sọ?
Èèyàn mà lásọ̀rọ̀ pa èyí.
Ẹ ṣé mo lẹ́ranko ni? Ẹ̀yà wo ni mo fi wénú ẹranko? Ṣé mo ní túùlù ni àbí ajá tó fi ní pé ṣe bí èèyàn ni? Mo dé táìdé, o ò welcome mi, o ò ní báwo níbi iṣẹ́ ṣe rí, o ń bá mi sọ rádaràda. Please, I'm not in good mood, okay?
You're not in good mood.
No, pàtàkà.
Báwo ni Fẹ́mi ṣe ń ṣe báyìí gbà mí? Fẹ́mi! Not in good mood. Fẹ́mi!
My pretty wife, I love you. And I will love you forever.
Fẹ́mi, Fẹ́mi, má pè yẹn wá rárá. I'm not in the mood for all of this tonight. Mo sọ fún ẹ pé ọmọ ń lọ, àmọ́ ibi tó lọ kò dé kó tó lọ, ó ti bọ́dà rẹ̀ ń pa rárá.
Wọ́n máa stress ara púpọ̀ jù lórí àwọn nǹkan báyìí. Ah, ọmọ tó ń sọ̀rọ̀ nípa ò kì í ṣe ọmọdé, adult ni. Ó lè máa wá àwọn ọmọ yẹn, wọ́n ṣe trust. Ẹ́ wọ́n á yẹ kó fúnra rẹ̀ gan kó pè pé ibi báyìí lòun lọ, àbọ̀ òun ò ní sílé, àbí nǹkan bá báyìí ló máa ṣẹlẹ̀. Ó ṣe máa kàn déédéé lọ tá ò ní mọ ibi tó lọ nígbà tó ń ṣọmọdé. Àti pé nígbà tó tiẹ̀ ń bá mi sọ̀rọ̀ yẹn gangan, mi ò tiẹ̀ sí ní mood rárá, mood mi ò dára rárá láti ẹ̀ ti gbọ́ nǹkan tó ń sọ, mi ò wá òkè àtọ̀.
Wọ́n máa wọ̀ ló ń ṣẹ́jú ẹ̀. O rò pé ká ní wọn ti pè mí, kán sọ fún mi kán ti rọ́mọ yẹn ni. Òkè màmá bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí. Àwọn gbogbo tẹ̀lé sí lórí bẹ́ẹ̀dì ní améèjì òní síbì báyìí. A ti máa police station báyìí. Àmọ́ máa kọ statement ni láàárọ̀ ọmọ.
You see what I'm saying? Wọ́n ti pè wọ́n pé wọ́n ti rí ọmọ, kí lórí tọ́mọ ò lè pè wá pé ibi báyìí ló wà? It's not making sense. A ní láti máa stress ara wa lórí àwọn ọmọ tí wọn ò fẹ́ wúlò, tó wọn fẹ́ wà òkè. And the police station tó sọ̀rọ̀ ń pa yẹn sìn mí ní tẹ̀lé ẹ̀, torí wọn ká máa lọ yẹ iye ara wa lọ́hùn ni, which is not good enough. Baby.
Èmi lè jàre, èmi lè jàre. Tí ó bá ń ṣe òfin tó di ọkọ àti ìyàwó pọ̀ tí Bible àti Quran sọ pé kéèyàn má fohùn dùn ọkọ ni. Ṣé òkè màdé lóhùn lálẹ́ yìí? Èmi náà bá fi ṣe fún un.
Á dá fún àwọn èèyàn, á dẹ̀ dá fún Bíbélì tó sọ bẹ́ẹ̀. Ó tí mo dẹ̀ like inú Bible àti Quran jù ni pé ìwọ kò gbọ́dọ̀ fi oorun dùn ọkọ rẹ. Ó tán.
Fẹ́mi, Má wọrí, má yọ, má jọlá gbogbo nǹkan tó fẹ́ jọlá. Kò sí wàhálà. Tẹ́tẹ́ mi náà wà múdù ní oṣù fẹ́ dẹ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ni, ìjà gbé yẹn lẹ̀, gbé yẹn lẹ̀, má máa bú mi kó tó di pa àṣẹ kínní.
Wàhálà. Wàhálà ẹ̀.
Ọmọ ìbúrò náà ló mi wọ ìyá tó bàjẹ́.
Kí ni?
Kò sí ọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí.
Kí ló dé? Fẹ́mi, kí ló tó ń wo báyìí? Kí ló ṣe? Kí ni? Kí ló dé? Kò gbéra ni.
Mo rántí nǹkan kan.
Ah!
Fóònù mi dà, fóònù mi, my phone.
Ah! Kí ló ń wá fóònù òṣì kiri fún Fẹ́mi? Ah, mo dáràn. Fẹ́mi. Ó tútù lọ́rọ̀ ẹ̀ ń lòkulò lé ní Fẹ́mi. Ó tútù lọ́rọ̀ ẹ̀ ń lòkulò. Ṣé o tiẹ̀ kí n consider mi pé ìyàwó mi màmá dúró dè mí lálẹ́ ọjọ́ kan ni? Jẹ́jẹ́ mi mo dé dúró. You put me in the mood and now you're saying you're not doing anymore.
Fẹ́mi, mo dẹ̀ máa ń fọ̀rọ̀ ìkọrin sí ẹ létí, but still yet o ò ní gbọ́. Ó ti wá ṣẹlẹ̀ tó sojú ẹ̀ tí wá dá.
Mo ó ti sùn mí. Mi bọ̀rọ̀ tó ẹ jẹ, ó ti sùn mí. Ọjọ́ karùn-ún rè, 5 days tí kinní yóò ti gbérí. Kinní mi ò gbérí inú ilé, kò gbérí níta. Kódà mo lọ sí hospital, kò sí nǹkan kan tó ń ṣe sí. Ọjọ́ karùn-ún rè, ọjọ́ karùn-ún rè. Kí ni mo fẹ́ ṣe? Ṣé báyìí mi ṣe máa wà nínú? Please now, what can we do? Please.
Sori, mo ní èèyàn kan lọ́wọ́, ẹni ẹ máa ń pọwọ́ dà ní o. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé màá fún ẹ ládírẹ́sì ẹni ẹ, so wàá lọ fún ara ẹ. Then ó possible wọ́n lè wá solution sí ọ̀rọ̀ gbèsè ayé ẹ. Wọ́n máa bá ẹ sọ every time, but you won't listen. Ẹ wọ́n máa ṣe bẹ́ẹ̀ nígbà ònìkan ló wà eccentric. Òun ló ti ṣẹlẹ̀ sí MC, ojú ẹ̀ ti dá.
Mo kí olórí àwọn pàtẹ́pàtẹ́, mo kẹ́yìn àgbà ṣàkóṣàkó ọjà. Ẹni aṣọ àfùsíwọ̀ kúkú tẹrin òsíwọ̀ fẹ́fọ̀n. Ọ̀sán kan òru kan wọ́n pẹyọ lógbólé ọlọ́fin, àdìdò wọ́n pariwo rò ń gbalẹ̀. Ikú ọ̀sására bìrò gbọ̀gbọ̀rọ̀ tẹ́ iná fi ń sọ̀rọ̀ mẹ́sì eléégún. Ẹ̀yin àgbà tí ń bẹ́ẹ̀ bí wọ́n ti fi gba okùn rọ̀gùn, tí ń bẹ lóde ẹ̀fún tótó, tí ń bẹ ní mẹ̀sí àkúkúrí, tí ń bẹ mọ́rin àgbàdà, tí ń bẹ ń di rókóńdé ta oríta mẹ́ta àgbà sálá. Tí ń bẹ bí wọ́n ti fi gba okùn rọ̀gùn, pupa láyé funfun láyé, ǹjẹ́ ní jẹ́ kí ọ gbé mi? Wọ́n pín ó ti gún kíkọjá owó, ó ti bá yàrá yàrá rẹ̀ lájọṣepọ̀. Àwọn tó ju ìyá tó bí ọlọ́mọ tó tún lè ju ìyá tó bí ìyá láyà rẹ̀, ó ti bá alájọṣepọ̀ tó ń wá àwọn ọmọdé tó mọ̀.
Yàláyà, gbogbo tẹ̀ ń sọ yóò yé mi.
Ó báyàn tó ju ọ lájọṣepọ̀ tó mọ̀, ìwọ ọmọdé ló wá. Bẹ́ẹ̀ ni, má kọ hà kankan mọ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kí n sọ bí tí ọ̀rọ̀ wà. Mi ò lè farapamọ́ fún yín mọ́ torí wọ́n ní òkú kì í farapamọ́ fún ẹni tó fẹ́ wẹ̀.
Ọ̀kárí ọmọ àgbà.
Àwọn tí mò ń bá lájọṣepọ̀ wọ́n pọ̀ lóòótọ́, wọ́n pọ̀. Mi ò lè mọ ẹ̀ tí ẹ̀ ń sọ yìí nínú wọn. Ẹ bá mi béèrè kí n mọ ẹ̀ tẹ́ ń sọ nínú wọn kí lè mọ gbèsè tí máa gbé. Ẹ jọ̀ọ́.
Wọ́n lọ wá ló níbi àgbékà. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ń bẹ́ẹ̀ bí rẹ̀ rí. Tó sì níyàwó.
Mo níyàwó, mo níyàwó.
Ẹlẹ́dàá rẹ bọ́ sí. Sórí ìyàwó rẹ ló lọ bá ń lé báyìí tó ṣàlàyé gbogbo bí kú ṣe kú. Tọ́bẹ̀bẹ̀ bó ṣe ṣe gbogbo àtìṣe yóò ṣàlàyé rẹ̀ fún. Tó bá ti wá láti ọkàn rẹ̀ ní wàá bọ̀ gbẹ́bọ. Tó bá ti gbẹ́bọ yìí, ọ̀rọ̀ rẹ ti dayọ̀ padà. Àwọn ẹ̀yà ó yọ́nú sí ọ. Arógbá aṣọ má balẹ̀, ó di dandan kan yọ́nú sí ọ. Tá a bá ti bẹ̀ wọ́n, ọ̀rọ̀ rẹ ó padà dayọ̀.
Kí ni ìtumọ̀ gbélé tẹ̀sán? Láti kì í ṣe pé mo ìyàwó mi rí tí màá sọ pé ẹ fẹ́ fi bẹ̀, ẹ fẹ́ fi dá sẹ̀ríà fún mi. Báwo ni mo ṣe máa sọ fún ìyàwó mi kó wá síbí kó wá gbẹ́bọ̀? Bímbọ̀, kí Bímbọ̀ wá gbẹ́bọ̀? Kò lè gbé o.
Lẹ́yìn bá ti lè já lọ́rùn ọ̀pẹ ilẹ̀ níbọ̀ o, Àbújá kankan ò sí níbẹ̀ bí kó bọ́ gbẹ́bọ.
Mo ti rò ó. Ẹnu wo ni mo fẹ́ fi sọ fún Bímbọ̀ pé mo bá yẹn sùn o? Ọlọ́run, Ọlọ́run.
My dear, o lè believe oúnjẹ tí mo sè. Ó surprise nígbà tí mo ní mo fẹ́ sè yàrá ẹ̀. Ó máa enjoy it gan seriously.
Serious gan. Now I learn better. I think I understand what is relationship now. So I just have to take care of you. You know? Àwọn gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ kan rè, ọkọ àti ìyàwó olùrànlọ́wọ́ ara wọn ò ní wọ́n jẹ́. Then I don't know it very well, but now mo ti mọ̀ gan, so mo lè fẹ́ practice ẹ̀, òun nìkan tí mo ń try láti ṣe.
Fẹ́mi, this sudden change ó yà mí lẹ́nu gan. Tó rárọ̀ iná ìgbà tí máa jí, kiss ẹ ló jí mi, ó dẹ̀ tún fọwọ́ pa mí lórí. Ó tún lòun sọ oúnjẹ ń sìn. Like, I don't get it.
Mo ṣe àṣìṣe ọ̀nà tí mò ń gbà ṣe ó lè yàtọ̀ sí bó ṣe ń rí tẹ́lẹ̀, ó get it, but now, right now, mo wò pé
èèyàn máa ń learn every day, like I said, mo ti learn ẹ̀ sí the proper way to appreciate you more.
No, yeah, no problem. Ó máa enjoy ẹ̀ gan. Ó máa jiná sísìn, ó máa enjoy ẹ̀. I'm okay. Very, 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 very.
Ó seem to me like oní nǹkan kan tó fẹ́ sọ tó sọ. Is that a problem?
No, okay, ó rò pé mo fẹ́ sọ nǹkan kan àbí?
I don't know. I don't know if I want to say anything, but
Tó bá rò pé bóyá mo fẹ́ sọ nǹkan kan, bóyá kó kọ́kọ́ bá mi sọ náà.
Fẹ́mi, are you alright? Bó ṣe wò mí náà ni, bó ṣe wò mí láàárọ̀ lórí bed náà ni.
I'm sorry. I'm sorry. Ó máa tó jiná sí.
Are you okay?
Ó máa enjoy ẹ̀ gan, ó máa tó jiná sí.
Ó ti sọ tẹ́lẹ̀ náà.
Yeah, no problem. Jẹ́ kí n lọ bẹ check ẹ̀ bí ó ti jiná.
Okay.
Just like that. Kò mọ̀ sí tí ò lè change ọ̀yẹ́ ọkọ Fẹ́mi náà.
Ó yà èmi náà lẹ́nu ọ̀rẹ́ mi. Fẹ́mi á jí láàárọ̀, á ti ṣe breakfast. Kí n tó ní pé mo dìde báyìí, ó ti gbóúnjẹ pàdé mi. Ṣé wàá mọ̀ nǹkan tó wà amuse mi jù ń bẹ̀ ni pé ọkọ mi, ó ṣáà make oríṣiríṣi effort láti make me happy. Bí màmá jí báyìí, máa bóúnjẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Tábà máa sùn lálẹ́, á ní ọ̀ní wá lọ wẹ̀ kí ló ṣà ń ṣe, ló ń kẹ́ mi nímú, ló ń kẹ́ mi lójú, ló ṣà ń ṣe gbogbo ẹ̀. Bọ́n nǹkan kan ṣì ń bá fún mi nínú gbogbo ọ̀rọ̀ yẹn. Ó ń dẹ̀ ni pé mo ṣàkíyèsí pé each time tí ọkọ mi bá ń ṣe pẹ́pẹ́ fúrú tó máa ń ṣe yẹn, ó máa ń wò mí. Tójú èmi àti ẹ̀ bá wá ṣe mẹ́rin ṣùgbọ́n to me, ó máa ń seem like ó ní nǹkan kan tó fẹ́ sọ tí ò sọ. I always have this feeling that he's trying to tell me something. I still don't get what it is he's trying to tell me, but we still figure it out. But I have a feeling pé ó ń try láti sọ nǹkan kan fún mi.
Ọ̀rẹ́ mi, má ro lọ bí tó ń ro lọ yẹn. Bóyá ó fẹ́ sọ fún ẹ pé àwọn love ẹ̀. Òun ò mọ nǹkan tó máa bá lẹ́nu ẹ̀ torí nǹkan tó ti ṣe látẹ̀yìn wá. But má ro lọ bí tó ń ro lọ yẹn. A ní láti celebrate eléyìí in a big way. Yes. Ọ̀rẹ́ mi, ìwọ máa ṣe ń wo.
Ẹ̀yin méjèèjì ẹ̀gàn ẹ̀gàn, ta ló change? Change ègbò, kí ló ṣe yín náà? Kí ló ṣe yín? Ó ṣe ń pa yín báyìí lẹ́ ń jí, ó ṣe ń pa yín báyìí lẹ́ ń jí, àfi bíi tó máa ń jẹ rí. Kí ló dé? Ah, ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, níbo lẹ ti rọ́kùnrin tó change rí? Ọkùnrin lè change. Lọ́rọ̀ wọn tó bá fẹ́ látẹ́gùn báyìí, wọ́n tún fìdí ẹ̀ jálẹ̀. Báwo lẹ ṣe fẹ́ change? Ẹ kì í ṣe APC. Ẹ jókòó síbẹ̀.
Ọ̀ kí ló dé gan-an sìn ẹ́? Ẹ Táyọ̀, kí ló dé? Ọ̀rẹ́ mi ò ga o. Kí ló wá fẹ́ mú sìn? Sọ̀rọ̀ òun. Kò sọ̀rọ̀ náà rẹ̀ jàre, kí ni nǹkan tó fẹ́ kí bẹ́ẹ̀ ṣe?
Fẹ́mi ò mà láyà o, ó mà burú o. Mo mọ̀ pé òun bá obìnrin lájọṣepọ̀, mo kò decide láti dákẹ́ ni. O tún wá ṣe náà, o tún wá sọ fún mi, o tún sọ́kùn mi lójú. You have the effrontery to tell me. Ṣé o pé mo gọ̀ ni?
Ṣé o pé dídákẹ́ mi látọjọ́ ọjọ́, ṣé o pé mi gbọ̀ ní, ṣé o pé mi mọ̀ kó tí mo ṣe ni? Ṣé mi tó ti sọ fún ilé wa láti tí ọba ti ṣe wedding pé bí mo ṣe ń lọ yìí o, kọ́kọ́rọ́ ilé ayé mi o, àwọn ti fọ́kọ mi, kò sí ilé wa mọ́, kò ní kọ̀kọ́ tí mo gbọ́dọ̀ padà wá ṣe ilé wa mọ́. Ni mo ṣe ní sùúrù àti mo wọ pé mọ́mì mi ń lé daddy wa. Nǹkan tó ju wọn ti rí ó sì dúró síbẹ̀ náà kúrò. Wọ́n decide láti dúró sílé ọkọ wọn fìyà jẹ mí. Fẹ́mi, òun bá obìnrin lájọṣepọ̀ tó ń sọ fún mi. You have the effrontery to tell me. Ah! Ó ṣe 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 débi tó fi mú kinní ẹ̀ lọ. Fẹ́mi! Ah! Mo dárò, mo dárò. Ah!
I'm so sorry. Mi ò láyà láti sọ o. Mi ò láyà láti sọ o. Ó ti ń dojú ikú ni o. Òun mo lè sọ o. Mi ò lè láyà láti sọ orúkọ bẹ́ẹ̀. I'm so sorry. So sorry. Ó ti sọ fún mi tipẹ́ lóòótọ́. Àmọ́ kò yẹ kí irú eléyìí ṣẹlẹ̀ sí mi. Kó dìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ sí yàn kéèyàn tó gbọ̀n. Eléyìí ti wá kọjá bẹ́ẹ̀ o. Ìyáláyà mi náà ni mo bá ṣe kọ́pọ̀. Ìyáláyà mi náà pé I'm sorry, please. Tó tiẹ̀ wà lẹ́nu ọ̀gbọ́n sìn. Medically, wọ́n ní mò ń tọ́ra mi jẹ ni, mi ò lè heal ara mi pẹ̀lú ẹ̀. Spiritually ni wọ́n sọ.
Fẹ́mi, ọ̀rọ̀ ẹ̀ wọ́ pẹ̀lú medical line, spiritual ní báyìí.
Nǹkan tó ní máa ṣe ni. Wọ́n lẹ́bọ kàǹkà ni màá gbé o.
Ẹ̀bọ. Kò sí wàhálà, lọ́gbẹ̀. Ṣèbí tó bá dẹ̀ ti gbé nǹkan tójú ẹ̀ bá rí nìyẹn. Ojú dáàdì mi náà lè clear, wọ́n mọ̀ kí kì í ṣe fault mi. Nǹkan tó lọ fọwọ́ ẹ̀fà lójú ẹ̀ rí. So gbogbo ọ̀rọ̀ tó mi náà bá ń sọ fún wọn gbà yẹn, á lè yé wọn. Torí ẹjọ́ tí mi rò yẹn, wọ́n á lè understand reason tí mi ṣe rojọ́ láti jẹ́, wọ́n á mọ orúwà tó ní gógógógó fúnra rẹ̀.
Èmi kọ́ náà ni màá gbé.
Ìwọ kọ́, mọ́mì ni àbí?
Wọ́n ní mọ́mí ò sí bẹ́ẹ̀.
Tí ó bá kí ṣe wọ́ tí ò ń ṣe mọ́mì ẹ̀, ta ló wá fẹ́ gbẹ̀bọ̀?
Ìwọ náà pé o.
Èmi! Bẹ́ẹ̀ni! Bẹ́ẹ̀ni! Kí èmi lè gbẹ̀bọ̀? Kí èmi lè gbẹ̀bọ̀? Mi tí rí bàbá takú bàbá ẹ̀ tó máa ń kí n lọ gbẹ̀bọ̀. Mi rí ìyàwó ìyá tó máa ń gbé kí n lọ gbẹ̀bọ̀. Kí ni gbé ẹ bọ̀? Ẹni ọmọ adájú ọmọ àbúrò. Wọ́n ṣùgbọ́n gbọ́ tí dáàbì mi gan bá sọ fún mi pé kí n gbé ẹbọ, máa kí sọ̀rọ̀ wọn ni. Kábọ̀ tó rí ìyá àwọn ìyá sọ mi pé kí n gbẹ̀bọ̀. Ó tún wá láyọ̀ sọ ní kí n gbẹ̀bọ̀, kí n gbẹ̀bọ̀ fún ẹfẹ́ mi. Láyé láyé ìyá bàbá sọ gbẹ̀bọ̀. Èmi tí bá pẹ́ jù mí bà, tí bá pẹ́ jù mí bà, bá ta ẹ̀ṣọ́ lọ́wọ́. Má ta ẹ̀ṣọ́ lọ́wọ́ ẹ̀ka fún ìwọ̀n ẹ̀ka oṣù yìí.
Bímbọ́. Bímbọ́. Huh? Kò dìgbà tó bá sọ fún mi, èmi fúnra mi mọ̀ páyé mi ti bàjẹ́. Ìyá mi ò lè gbà. Màá mi kò ní gbà. Kábọ̀ torí o. Ẹ má jẹ́ tán yín jẹ. Ọ̀rọ̀ yìí ti kọjá bí mo ṣe rò. Mo ti sọ fún yín tẹ́lẹ̀. Kò sí bí mo ṣe máa sọ fún Bímbọ́ láti wá síbi wá gbẹ̀bọ̀. Ẹ jọ̀ọ́, kí lè lè ṣe fún mi? Please, ẹ ṣe lè fún mi ní nǹkan kan. Nǹkan tí ẹ bá fún mi yẹn, kí n fi bóyá kí n fi kàn án àbí kí n fi dì í mú kó ṣàwọnú mọ́tò kò débi. Kò lè ṣe lójú lásán. Wípé kébì àti ẹjọ́ jókòó báyìí kí n máa bá sọ̀rọ̀ báyìí pé mo bá yàn kan sùn, mo bá ìyá àgbà kan sùn, pé n tó fà á nìyẹn tí abẹ́ mi ò fi lè mọ́. Ẹ jọ̀ọ́, fún mi ní nǹkan.
Tó fẹ́ bó tọrọ, mo ti ṣàlàyé fún ọ tẹ́lẹ̀. Tí n bá fọ́ ní kankan kó lọ́ọ́ mu wá, ọ yà wèrè. Wèrè lásán kọ́, wèrè rẹ̀ ó gbókun. Bẹ́ẹ̀ ni, tí ó máa kó táyà kọrùn, bí ṣe ń rìn lórílẹ̀‐èdè kan ni ó máa rìn dépínlẹ̀. Kò sì sẹ́rọ̀ rẹ̀. Tó bá fẹ́ kí n fọ́ ní nǹkan ni o. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣètò ọ̀sẹ́ pàwòrí rẹ̀ fún alára rẹ̀, ọ lọlé, ọ lọ bá a sọ̀rọ̀, ó tù nú, ó mórí rẹ̀ wálé. Tó bá ti fi tún fẹ́ dọ̀, òkè ìṣòro rẹ̀ ti di pẹ̀tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, ẹnu ẹ̀ ló ṣì wà. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó lè kú sí àyín ọmọkùnrin.
Inú mi ti pọ̀, mo kàn fẹ́ sinmi díẹ̀ kí tó máa lọ.
Ọ̀dà náà máa dákú sòro rẹ̀, ìwọ ló nìkan rẹ̀, ṣebí kó sáà máa rú ni.
Ó di jọ́ tí bèèlà bá fún yóò tó dópin.
Bímbọ́, ṣó ti ẹ̀rẹ́ lè iṣẹ́ tí kiri burúkú ń ṣe, iṣẹ́ tí kiri burúkú ń ṣe, tó bá lò, in fact, tó máa fi dàgbà, tó máa fi darúgbó, wọn máa dúpẹ́ lọ́wọ́ mi. Ah, kí ló fi ṣeré? Jẹ́ kí n sọ fún ẹ kó wò. Sórí bó ṣe ṣe, sórí bó ṣe ṣe, sórí bó ṣe ṣe. Tó bá tó wá fẹ́ kí bíbá yìí máa jẹ́ fúkẹ́fúkẹ́, kó máa sórí bó ṣe rí ẹ̀. Tó bá fẹ́ kí bíbá yìí máa jẹ́ fúkẹ́, wà kọ́ tẹ̀ta àárín yìí sórí ibi ìjọ yẹn ilé ìlú bàbá tó máa fi ilé ẹ̀. Ah, mi ò ṣeré, mi ò ṣeré.
Ó ṣí ọ̀rẹ́ mi. Now you are talking.
Wá wọ́n fún sẹ́yìn yìí ni mo máa tán sọ̀rọ̀ yẹn.
Ah! Ayé Fẹ́mi ti bàjẹ́.
What are we friends? Máì tẹ̀ sí sanwó sí.
Ayé Fẹ́mi ti bàjẹ́. Àwọn ọkọ mi dé. Àwọn ọkọ mi rè.
Ayé mi sọ fún yín, adé mi ò ráyè ọ̀fẹ́ mi.
Not like that.
Lóríṣiríṣi. Ayé mi ò ráyè tọkùnrin, máa máa ṣeré mi lọ.
Ọlọ́run.
Hey! Olówó orí mi.
Bímbọ́, what is all this?
Those are my new toys. Àwọn ni mo fẹ́ fi replace ẹ̀ sí.
Fẹ́ fi replace mi? Àwọn nǹkan ìlú fẹ́ fi replace mi, Bímbọ́. Oh my God. Bímbọ́, kí ni tí wọ́n gbélé tó ń ṣe? Why are you doing this? Ṣé torí condition tí mo wà ń sìn, nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi sí ló ṣe ṣe ògbélé tó ń ṣe? So òun fọlọ́n bú mi àbí? Òun sọ wípé mi ò mọ̀ ṣe, ayé mi ti bàjẹ́. Is that why tó fẹ́ fi toy tó fẹ́ fi replace mi? Àbí kí ni tí wọ́n gbélé eléyìí ló wọ́n ń pè toy? Àbí kì í ṣe gbogbo nǹkan tá à ń wò nínú tẹlifíṣàn, tá à ń pa tẹlifíṣàn tá a bá ń wò, òun ni wọ́n gbé sáyànsì àbí? Bímbọ́, ẹ kí ló ṣẹlẹ̀?
Fẹ́mi, o ò lè blame mi rárá. Kò possible. Nítorí pé ìgbà tó yẹ kí n máa gbádùn ọkọ mi gan, èmi náà rojú ọkọ mi lẹ̀. Mo wá rí àwọn nǹkan táwọn ọ̀rẹ́ mi introduce mi sí ní pé kí n máa fi console ara mi, ó tún wá ní kò dà. Ṣó fẹ́ pa mí ni? Má fi Ọlọ́run kọ́ mi lọ́rùn rárá o. Because Ọlọ́run kọ́ ló fi ẹ́ sí condition tó wà yìí. Ìwọ ló fi rẹ̀ sí position ni. Ìwọ ló fi rẹ̀ sí condition ni kí n ṣe mi. Gèdè iṣẹ́ Ọlọ́run. So leave God out of it.
Okay. Ohun tí mo fẹ́ gbọ́ náà ló sọ ẹ́. Mi ò lè ṣe mọ́ àbí? Ìtúrẹ́ ló ṣe fẹ́ máa ṣe ògbélé. Èmi Kẹ́mi lè lé Bímbọ́. Èmi burúkú lè lé yìí. Tẹ́mi bá wọnú èèyàn tán, agídí ló máa fi jáde. Deliverance náà máa ń ṣe fáwọn míì kó tó di pé mi jáde. This is not good. This is not good, please.
Thank you. Fẹ́mi, ṣé kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀? O sọ́nsìn, o ní tó bá mọ́yàn lára tán, deliverance gan máa difficult láti yọ lára yẹn. Kí wà ní ká sọ ń pa ìwọ tó jẹ́ ọkọ ilé, tó fẹ́yàwó sílé ní ṣùlọ́kà, tó dé lọ síta tó lọ ń ṣàgbẹ̀rẹ̀? Ṣé ìyẹn kò mọ́wọ́ lára? Ṣé deliverance gan lè yọ kúrò lára ẹ̀ mọ́ bí tó mọ́ lára?
Bímbọ́. Bímbọ́, kí ló ń ṣẹlẹ̀?
Feeling horny. I feel like making love.
Bímbọ́, please, don't do this. Àwọn méjèèjì jọ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí la fẹ́ ṣe báyìí sí? Please, ó dẹ̀ bá mi mú mọ́ra. Please, bá mi mú mọ́ra jọ.
Fẹ́mi, I feel like making love to you.
Ní o ti yé mi, bá mi mú mọ́ra jọ. Ó mọ̀ pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe báyìí nísìn. Àjọ mọ condition tí mo wà ní.
Okay. Ṣé àbí kí n lọ lo deodorant yẹn?
Ah ah, ìwọ ò ló ń sọ yìí náà o. Wọ́n ṣàtijọ́ sọ, ah, má lò náà, kí ló fẹ́ fi ṣe? Má ṣe bẹ́ẹ̀, kì í ṣe ká ṣe kéde, ṣé kí n lò ká?
Ẹ́ Fẹ́mi, kó ṣe kí ni? Kó lo ìka. Fún kí ni? Tó fẹ́ jẹ̀fọ́ ni?
Olólùfẹ́ mi, aya mi, gbọ́ tèmi.
So as handsome as you look, as tall as you are, as manly as you look, ìka ló wúlò jù ní gbogbo ara ẹ̀.
Yẹ̀rẹ̀ lọ́wọ́ ikú, ó ní kí wọ́n jẹ́ kóun lọ sákìtàn lọ́jẹ́ kòkó. Ó wá betí lè koko bí àwọ̀ erin. Ó ẹ ò rí pọ́mọ lọ́mọ tóun ló ṣe ránṣẹ́ dé tòrútòrú. Kò tó dání lóró, bàdá bẹ̀rẹ̀ rẹ o, kówó bó ti rí ná. Mo ní kò tó dání lóró, bàdá bẹ̀rẹ̀ rẹ o, kówó bó ti rí ná. Ohun gbogbo tá a bá ṣe láyé, ọ̀rọ̀ ìtàn ni. Ohun gbogbo tá a bá fàyè wa ṣe, ọ̀rọ̀ ìtàn ni. Ọba tó jẹ́ tìlú dàrú, ọba tó jẹ́ tìlú tòrò. Ọba tó jẹ́ tìlú dàrú, èyí tó jẹ́ tìlú tòrò, orúkọ wọn